Ṣé ọmọ yín tó bá ti ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́, ṣe ṣetán àti fi lọ́kọ?
You have to obey the law of the land. If the law of the land says you can marry 9 years old, it's the law.
No, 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 ẹni sùúrù, no, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ìyá wa, ìyá wa, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
It is the law of the prophet. If you live in the UK, you have to be 18.
Ìyá wa, ẹ má kàn jà, ẹ má jà.
There are some places.
Mo mọ̀ pé UK lẹ́ ń gbé, mo lè nǹkan tẹ́ ń sọ nísìnyí, mo lè report yín fọlọ́pàá for what you are saying right now.
Nǹkan tá à ń sọ lélẹ̀, ẹ kàn jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ má wàá jà. Ẹ má wàá jà, ẹ jẹ́ ká kàn jọ sọ̀rọ̀, ìyá wa.
You're in the UK, I'm in the UK.
Di ọ̀rọ̀ ẹ̀sìn yìí, wọ́n tiẹ̀ fẹ́ ní.
Stop.
No, Iyalaje, she doesn't know she doesn't know the heavy
No, listen, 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 listen.
UK law
heavy
Excuse me, this is English.
law in the UK
You are in the
What I
can't say that.
UK and you are talking like this.
want to tell you is that there are laws.
Are you mad?
Ọmọ
There are
Are you mad?
16 years, ọmọ 16 years gan.
laws. There are laws. And Allah has said you should obey the laws of the land you live. If the law of
Yes, and then who made
Ẹ ṣé ṣé
that land say
those laws?
Saudi ṣé
Olówó Èkó,
you can marry
ṣé Mẹ́kà là ń gbé?
olówó Èkó, ẹjọ́ ẹ̀kọ́ yẹn máa pariwo òṣì.
9 years old, it's your choice. Please.
Olówó Èkó, olówó
Ṣé Mẹ́kà là ń gbé kẹ́ tó máa
Ẹ̀yin náà ń
Èkó.
pariwo?
pariwo, she stop behaving.
Ẹgbẹ́nu yín dákẹ́jọ́.
You speak English, you don't understand.
You're in the UK and you're talking shit, you dickhead.
Ṣé Mẹ́kà lẹ̀yin ń gbé?
Olówó Èkó, guess what?
Saudi lẹ̀ ń gbé?
Ìyálájé, who made who made that law?
Ilẹ̀ Àràbù lẹ ti wá kẹ́ tó máa pariwo ranù obìnrin for that matter.
Ìyálájé, ẹjọ́ ẹ má bínú, ẹ jẹ́ analyse kìíní properly. Who made this law? Law tó ń protect àwọn ọmọdé.
Ah ah.
Àwa kèfèrí ni o, secular nation. It's not your Allah that puts the law in place. Under your Sharia law, mama, you can marry and consummate with a prepubescent child. So go and get fucking real with yourself. You're talking like that.
So náà
Àwa kèfèrí ló ṣe law, not your Allah.
Èèyàn tó bá ti kàwé
náà
Allah
tó bá ti dọ̀rọ̀
nísìn
ò protect ọmọdé.
ẹlẹ́sìn báyìí wọ́n àwọn
tí wọ́n bá Náà nísìn, olówó Èkó, tí Islam bá gbilẹ̀ nílẹ̀ Yorùbá, ìyá yìí náà wà nínú àwọn tí ó fọwọ́ sí wípé ká máa bọ́ ọmọ kékeré sùn.
I don't know what you're saying.
Ah,
No, ìyá wa,
wọ́n fọwọ́ sí o.
abiyamọ for that matter, obìnrin.
Ẹ jọ̀ọ́, mo tiẹ̀ fẹ́, mo fẹ́ kí mọ́mì yìí kọ́ ra sọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
Àwọn ìyá ìyá.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ bá ti ṣí mic yín, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
Ariwo tó ń pa yẹn náà nìkan.
Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣí mic yín, mọ́mì kí ẹ
Ah,
I'm sorry for shouting.
jọ̀ọ́.
Àwọn lọ́gbàriwo dé, ẹ má bínú. It's so frustrating.
Yà mo mọ aláwa ẹ
Insulting
Kèfèrí ló ṣe law yìí.
ẹni mọ́mì kí ẹ ẹ ní sùúrù, ẹ fi English lẹ̀.
people like you can speak all the English in this world. And the same Obantala, the same Obantala is the one that claimed
Ẹ fi English lẹ̀. Ẹ ló mọ́mì kí ẹ kàn ń sọ nǹkan tó béèrè lọ́wọ́ yín.
Ọbàntálá kọ̀.
Ọba ń ta ni àbójúdi ọba.
Ọba ọba ń ta ni Ọbàntálá.
Ẹ ṣí mic yín, ẹ jẹ́ ká kàn ọ́ra jọ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ jẹ́ mọ̀ pàgbàlagbà ni àwọn ọmọ yín gan máa sùn báyìí.
Yẹ wá máa pariwo, ẹni tó lè pariwo jù yín lọ́wọ́ àbí.
Àwọn ọmọ yín máa sùn. Ẹ ṣí mic ká kàn jọ sọ̀rọ̀ díẹ̀ díẹ̀. Ẹ ṣé mà.
Ọmọ yín kò gbúdọ̀ gbọ́ nǹkan tẹ̀ ń sọ yìí.
Ẹ ṣí mic mà, ẹ jọ̀ọ́ mà. Mọ́mì, ẹ take it easy, kò sẹ́ni tó ń bá yín jà. Nǹkan tí mo fẹ́ béèrè mọ̀ pé ẹ máa gbọ́ báyìí. Ṣé ọmọ yín tó bá ti ṣe nǹkan oṣù alákọ̀ọ́kọ́, ṣe lè lọ fi fọ́kọ torófin Allah ni? Nǹkan tí Allah sọ lẹ́dẹ̀ fẹ́ tẹ̀lé. Ṣé máa gbà kí bàbá 56 years old kó bá ọmọ yín ọmọ ọdún 8 kó bá sùn? Ìyẹn àkọ́kọ́. Tí ọmọ yín bá jí bisikíìtì ní supermarket, ṣé máa gbà kó gé ọwọ́ ẹ̀? Torí Allah ló sọ nínú Quran. Ṣé máa gbà? Àwọn nǹkan yìí làwa ń sọ pé a fẹ́ kí Islam gbilẹ̀ nílùú wa. Ẹ̀yin tẹ́ jágbàlagbà dẹ̀ tún wá ta wá ń sọ nǹkan míì. Nílẹ̀ Haúsá, ọmọ jí 3310 fóònù, wọ́n dẹ̀ gé ọwọ́ ẹ̀ méjèèjì. 3310 fóònù, wọ́n dẹ̀ gé ọwọ́ ọmọ yẹn méjèèjì.
Àwọn obìnrin tó yẹ kó dìde fáwọn obìnrin, àwọn ló tún wá sọ̀sọ̀kúsọ níta.
Ṣọ́wọ́n nǹkan yìí ká wá fílẹ̀ nílẹ̀ wa, ẹ wá ń sọ̀rọ̀ English. Kí ló kàn wá pẹ̀lú English mọ́mì?
Excuse me. Why are you being fussy? Let people do whatever they like in their land. They can be Muslim, they can be Christian,
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ mọ́mì, ẹ má ẹ jẹ́ ká
We don't
they can
sọ̀rọ̀, ẹ má pariwo.
want the rubbish we don't want the
worship idols, they can worship God
Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín
rubbish your
Ram.
ni kẹ́ sọ mọ́mì,
religion bring to our land.
Allah even said, Allah said we should
nǹkan tá à ń sọ ni kẹ́ sọ, ẹ kàn ń pariwo ni.
We did not want the rubbish you
respect.
Èwo láriwo, èwo láriwo ìranù tẹ́ ń pa gan?
have your religion have. We don't want the rubbish.
Èwo láriwo ìranù tẹ́ ń pa ìyá yìí?
Allah said respect people.
Kí láriwo tẹ́ ń pa yín nìkan lẹ lè pariwo ni?
Ariwo ranu lẹ́yìn náà pẹ̀kọ́ insult everybody ń bí.
Kí láriwo tẹ́ ń pa?
Tó bá ń sọ̀nà.
Kí láriwo tẹ́ ń pa? Ẹ pera yín lóbìnrin, ojú òtì yín. Ẹ̀ ń sọ̀rọ̀ òbu jáde lẹ́nu. Ẹ̀ ń sọ̀rọ̀ gbàù bí ẹni tí ò dánú. Ẹ dẹ̀ wá ń pariwo ń bí wọ́n dákẹ́ fún yín. Ta ló sọ pé k'anybody má ṣe nǹkan tó máa ṣe? Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ lọ́pọlọ rárá. And you think you can just say anything here. Wàá kàn gòkè bí wàá máa bú bíi màálù. Come on, get out of here.
Ẹgbọ́n tí ìyá yẹn sọ, wọ́n ní Allah ní kó respect òfin ilẹ̀ lọ́wọ́n àfáà yín nílẹ̀ Yorùbá.
Òfin ilẹ̀ òfin ilẹ̀ wo?
Kò sí
Ilẹ̀ Àràbù
Listen, listen,
ọba tí wọ́n tí bù.
délẹ̀ wa ni.
Kò sí
Ilẹ̀ Àràbù délẹ̀
listen.
ọba tí àwọn àfáà yín ò tí bù, kò sí nǹkan tí wọ́n ò tí bù.
wa. Ilẹ̀ Àràbù délẹ̀ wa.
Tẹ bá mọ Kùránì ni ẹ mọ̀ pé Allah ò ní kó respect òfin ilẹ̀ kankan.
No, you have to respect the law of the land of
Allah ní kó lọ máa jà kiri ni. Ẹ rẹ́dí àti sọ̀rọ̀, ẹ kàn fẹ́ pariwo ni bí akọ́ lẹ́rí wọn mọ́ kàbá.
Ẹjọ́ ẹ máa kọ́ máa kọ́ máa
Náà tiẹ̀
Ẹ kàn pariwo, ẹ
kó sì lọ.
Ẹ jẹ́
tí ẹ lè sọ̀rọ̀ bí àgbàlagbà, ẹ kàn pariwo
Àgbàlagbà
ìyá wa
pariwo.
àgbàlagbà tí ò dánú.
yìí kò mọ̀ nǹkan tí ìyá wa yìí kò mọ̀ nǹkan tí Allah ní fáwọn dúdú, kò mọ̀.
Àgbàlagbà òpònú. Ó kù mọ́.
Ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Tó bá ní kí àyẹ̀ ka fatia báyìí, ó lè má mọ̀ ká.
Wọ́n ti kó wọn lọ́pọ̀, wọ́n ti fẹ̀sìn kó wọn lọ́pọlọ lọ.
Àwọn tó mọ̀ kankan nínú ẹ̀sìn yẹn, àwọn ló máa ń pariwo òṣì kiri.
Ah, obìnrin lè máa sọ̀rọ̀ báyìí.
Odidi obìnrin tó Ẹ̀yin tó yẹ kẹ́ dìde fún, ẹ̀yin tó yẹ kẹ́ dìde fún
Ìyálájé. Ìyálájé.
Bàbá mi.
child marriage, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ nígbò ẹnu yìí.
Odidi ìyá odidi ìyá àdínní lẹ́ ń bá wí yẹn o.
So
Odidi
Ìyá àdínní òfòwò nìyẹn.
ashamed of so ashamed of your of your generation.
Ìyálájé, ìyálájé, ìyá yẹn ń sìn ó ní ó ní wọn ọmọ òyìnbó, òyìnbó ló tún fẹ́ fi wá brag, ó dẹ̀ ń
I'm so ashamed of your generation.
Wọn ọmọ òyìnbó.
gbèjà Lárúbáwá. Ẹ wo orú ìyá yẹn sìn, ó lè jẹ́ pé UK ló ń gbé o, àbá Amẹ́ríkà.
Òun nìkan ló máa wà nílé òyìnbó kó wá ọmọ 16 years gan nílé òyìnbó sì kéré.
Ìyá yẹn, ìyá tó bọ́lẹ̀ ń sìn, ìyá yẹn kò lè lọ gbé nílùú Àràbù, á rí nǹkan tó máa fojú òun rí, kó lọ gbé ní Egypt, kó lọ gbé ní Qatar, kó lọ gbé ní Dubai.
Ó lọ gbé bẹ̀.
Olówó Èkó, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n enjoy secular law tó máa protect wọn.
Ó ń sọ̀rọ̀.
Wọ́n lè pe ọlọ́pàá bóyá ọkọ yín náà yìí, because wọ́n ní kọ́ máa nà ìyàwó wọn nínú Islam. Ẹ lè pe ọlọ́pàá, ẹ need help. You are in the UK, ẹ wá ń sọ̀rọ̀ báyìí. And secondly, ṣé mọ̀ pé according to Islam, àwọn Muslim, they are not supposed to be living in Keferi land unless tó bá travel for business. How many of you are processing citizenship on purpose for those countries, your Islamic countries? Ẹ wá máa enjoy secular law, ẹ wá máa sọ̀rọ̀ òṣì nonsense.
Níbo ló ti fẹ́ fún wọn?
Ẹ ò lè lọ gbé Saudi o, Saudi ò lè fún yín níwèé ìgbèlú. Àwọn tẹ́ ń gbẹ̀sìn wọn lórí yẹn, ṣé wọ́n dá yín, ṣé wọ́n dá yín mọ̀, ṣé wọ́n respect yín?
Wọ́n tèkì lọ́wọ́
Ó dẹ̀ ń pariwo, ó ń fẹ̀ fún, ó dẹ̀ ń pariwo, ó ń fẹ̀ fún.
Ẹ lè lọ máa gbé bẹ̀. Ẹ wá fẹ́ balẹ̀ wá jẹ́, ẹ̀dẹ̀ ń gbà. Obìnrin tó yẹ kó dìde fún against child marriage. I'm so ashamed of your generation, you this woman. Ẹ̀yin tó yẹ kẹ́ dìde fún child marriage, fight against child marriage, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ yẹn nígboro ẹnu. So ashamed of you. Ọlọ́run ló mọ irú obìnrin abiagba nìyẹn, ṣàbíamọ abiagba.
Irú irú wọn náà máa fọwọ́ kọ ọmọ wọn tó máa lọ tó máa lọ kọ́lọ́pàá wá o.
Abiagba, useless, useless obìnrin. Àwọn àwọn obìnrin tó yẹ kó tó yẹ kó fi menstruation tó yẹ, ó yẹ kó fi yín ṣe menstruation dànù ní ẹ̀yìn obìnrin tẹ̀ ń jáde tẹ̀ lè dìde fún child marriage.
Obìnrin tó obìnrin tó fi ń ṣépè fóbìnrin lélẹ̀. Eléyìí ò tiẹ̀ kò kò ń woman
Ó yẹ
Big Joe, ẹ wò Ìyálájé,
yóò ṣàbíyamọ
kó fi yín ṣe
ẹ mọ nǹkan tó tẹ̀
rárá.
menstruation dànù ni.
pamílẹ́rìn tí ìyá yẹn sọ, wọ́n ní kán fi àwọn ẹlẹ́sìn yẹn lẹ́kọ̀ọ́ jẹ́ kó ṣẹ̀sìn wọn. Ta ló di Islam mú lọ́rùn?
Ẹ
Islam ló ń di gbogbo. Ẹ lọ́wọ́ gbogbo òlu, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ wò, tẹ bá nípa àárín sí Islam ni, ẹ lọ tẹ sórí fóònù yín, ẹ lọ máa tẹ wọn ìlú tá a bá ń sọ yìí: Afghanistan, Iraq, Pakistan, Bangladesh, India, kẹ wá bọ́ sí Sudan, Chad, Mali, Niger. Ẹ lọ wo gbogbo àwọn ìlú yẹn, ẹ tẹ Nàìjíríà mọ́, kẹ tẹ North mọ́, North ilẹ̀ Haúsá. Muslim ló ń bá àwọn èèyàn jà, ló ń pa àwọn èèyàn.
Kí làwọn èèyàn ṣe ní Ọ̀wọ̀ tó bẹ̀rẹ̀ sí lọ ń pa wọ́n ní church?
Muslim tó yẹ pé wọn ò ní wọn ò ní ìdẹ̀ra rí.
Àwọn èèyàn wà ní church lọ́wọ́, wọ́n dẹ̀ lọ pa wọ́n.
Ẹ wá ń sọ pé wọ́n ń di Muslim mú lọ́rùn.
Ẹ̀sìn òfò, ẹ̀sìn ẹ̀sìn àdánù.
Ẹ jọ olówó Èkó, àwọn èèyàn
Ẹ wo Ọ̀wọ̀ náà nígbà yẹn, wọ́n dẹ̀ lọ pa àwọn èèyàn dànù ní church lọ́wọ́ ńgbà yẹn. Kí làwọn èèyàn ṣe tán fi lọ pa wọ́n? Woman yẹn wá jáde síta, ó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn tẹ́ kẹ́ dìde for against child marriage.
Woman yẹn náà ló tún wá béèrè wípé woman yẹn náà ló tún wá
Useless woman.
Ìyá yẹn sọ̀rọ̀ sálẹ̀, ó ní ṣé Yorùbá perfect? Nǹkan tá à ń sọ lélẹ̀, but the same ìyá yìí ló ń jà pé Lárúbáwá da. Ṣe rúrò àwọn ìyá báyìí sí ara nǹkan tá à ń sọ pé nílẹ̀ wa náà wọ́n ti bí àwọn kan tó jẹ́ pé ọmọ àlè ni wọ́n, wọ́n ti bí wọn sáàárín wa, tó jẹ́ pé bí Fúlàní ti fún ìyá wọn lóyún inú oko tí ìyá wọn ò lè délé sọ.
Ẹ ǹlẹ́ bẹ̀ yẹn o.
Fúlàní ni.
Irú wọn lọ́wọ́ á bí sáàárín wa yìí, òun sọ pé ṣé Yorùbá dà bọ̀, òun jà fún Lárúbáwá.
Ọmọ àlè lélẹ̀, ọmọ àlè, ọmọ àlè pọ́nbélé.
Àgbàlagbà níta gbangba.
Wọ́n kàn gbọ́ Yorùbá ni.
Olówó
Wọ́n kàn
Olówó Èkó, ẹ jọ, àwọn
Èkó.
gbọ́ Yorùbá ni.
èèyàn ń béèrè, ẹ ṣé ìkẹ́ni sùúrù, ẹ jọ sá, àwọn èèyàn ń béèrè in comment section, ẹ jẹ́ kí TY sọ̀rọ̀ díẹ̀, like kó share experience wọn, kí ló dé tó leave Islam, just maybe something short. Wọn ò tí ì fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ because woman yẹn wá on back ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó sọ yẹn, tí n bá record ẹ̀, tí n bá rí ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, mo lè report yín fọlọ́pàá. That's fact. And if you're a mother, you're fucked.
Honestly.
Ti wọlé padà báyìí. So mo ní ká jẹ́ kó máa yé wọn wípé majority gbogbo àwa táwa mí bàbá yìí, tá a bá jọ́ máa fà á jọ́ máa láàjì bọ̀, kó máa mọ̀ pé mùsùlùmí ni gbogbo àwọn ọmọ tó wà mí báyìí tá a ti dìde. So tá a bá rárí dájú ẹ̀, à ní jáde. Tẹ́ bá sọ pé èèyàn rí yàn tán, èèyàn ti mọ òtítọ́, èèyàn ti mọ gbogbo ẹ̀ parí. Irọ́ ni gbogbo ẹ̀ from A to Z, from A to Z. Wọn ò mọ anything. Ìpayà, ìgbé ayé líle, ìgbé ayé tí yóò ní lè bá èèyàn gbé, tí yóò ní lè gbé àárín àwọn èèyàn gidi. Gbogbo mo ṣàn kó gba àǹfààní yẹn máa mọ wà bá sílé lérò.
100%, hundred percent.
Àwọn tó ń ṣe ń ṣe o, àwọn tó ń ṣe ń ṣe, àwọn tó sì ti yé ti yé. Okay, stop shouting. Okay.
Ah, stop shouting, mommy.
Àwọn ọmọ yẹn
Ẹni tí ìyá ẹ̀kan yẹn bá lọ́mọ ńlẹ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n á ti sọ fún pé mọ́mí ẹ̀ má yàgbẹ́ sára o.
á ti sọ fún kò lọ́mọ ńlé.
No, okay, wọ́n lè máa sọ bẹ́ẹ̀ àbí? Ẹni wọ́n lè máa sọ bẹ́ẹ̀ pé mi lọ́mọlé.
No, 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 pé téèyàn bá lọ́mọ kékeré lé tó bá ń pariwo, àwọn ọmọ yẹn máa correct èèyàn ní ṣá.
No, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Yeah.
Wọn use mọ́. Kò dàbí àwọn tẹ́ pé àti bílálà o àti gbogbo ẹ̀, èèyàn wá dàbí ìgbà tẹ́ pé èèyàn ń gbénu wọ́ọ̀lù nínú life mi, ayé mi. Wọ́n wá yí ọpọlọ èèyàn pátápátá. Ṣùgbọ́n tí èèyàn bá ti jáde ló ṣe máa ń yà mí lẹ́nu pé báwo ló ṣe máa ti jáde níbi táyé lajú dé yìí, bí àṣà bàbá wọn kan tó máa ń sọ pé ibi ayé lajú dé yìí, níbi ayé lajú dé yẹn, kíyàn dẹ̀ lè bóòdì máa sọ pé ìmọ̀le lòun níbi tí ayé lajú dé, tẹ̀sí sọ pé ẹ kéwèé àná, ẹ kéwèé, ẹ kéwèé. So ẹ ti rí pé you are from Ilero. Ó dà, ẹ káàbọ̀, ẹ bá ń kí gbogbo ilé, ẹ kókè, ẹ kí gànà, ẹ kí gbogbo bẹ o. A máa fohùn ránṣẹ́ sí yín ni o, mi ò níbi rè. Ẹ kí gbogbo àwọn aráalé. So kí ni mò ń sọ lọ? Téèyàn bá ti jára ẹ̀, èèyàn ò ní ìdí wọn mọ́. Mo sọ, mo kọ kinní kan lọ́sàn-án, mo ní ọ̀rọ̀ tí èèyàn kan nínú wọn sọ ń bí báyìí tó ní tí tó bá ti jẹ́ pé ò kì í ṣe mùsùlùmí, ò bá jẹ́ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, òun ò kì í ṣọmọ ọ̀yá. Mo tún wá lọ rí wọn in another dimension pé so àwọn people yìí terrible lóòótọ́ o, but thank God pé revolution tó rọra ṣẹlẹ̀ yìí, kò àkójọpọ̀ ṣe meeting ẹ̀ pé let us do this, but ó yà wọ́n lẹ́nu pé àwọn èèyàn dìde. Nínú gbogbo àwọn èèyàn 1.5 tó wà níbàyìí, àwọn tó jẹ́ màlẹ́ tó wà níbàyìí ò lè ju 200 lọ. Gbogbo àwọn tó ti wà awaken ló wà níbàyìí tí ojú wọn ti là. Ẹ máa wá threaten àwọn èèyàn every opportunity tẹ bá ní. Ok, wọ́n tún ti sọ fún mi pé ẹ̀rọ máa pariwo. So every opportunity tẹ bá ti wá rí, ẹ máa parọ́ fún wọn, ẹ máa kó wọn láyà jẹ, ẹ máa finá dẹ́rù bà wọ́n, ẹ máa parọ́ fún wọn. Ó wọná ni, ó wọná ni, ó wọná ni. Ó said so, ó said so. Ẹ wá rí ohun rere kan àfi kó máa force wọn ṣe everything. You have to do this, you have to do this, this is what Anabi say, this is what Anabi say, lórí irọ́. Ìmàlẹ́ level, ìmàlẹ́ level lásán tí ò ní tí ò tiẹ̀ sí kókó.
Arab level.
Arab level. Ìwà wọn ò ṣe, ìwà wọn ò ṣe copy, ìwà wọn, personal behaviour wọn ò ṣe copy. Tó bá ń tẹ̀ sọ pé kí wọ́n ṣe yìí wúyàn wọ́n chinchin, ìwà wọn ò ṣe fọ́.
Ẹ̀hún ìyá wa tiwa ẹ̀, wọ́n ní ọ̀rọ̀ bí ẹ fẹ́ ṣe experience nǹkan tẹ́ fi fi Islam múlẹ̀, pé kí ló dé tẹ́ fi fi ẹ̀sìn Islam múlẹ̀?
Èmi ò sọ experience. Èmi wulẹ̀ yàtọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti máa ń pè mí pé mi ní pòkì, wọ́n lé mi ní pòkì àárín wọn. Èmi yàtọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, so èmi wulẹ̀ yàtọ̀. So èmi ò ní experience kan mo fẹ́ ṣe, èmi ò faramọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bóyá torí pé ìyá mi sì jẹ́, bóyá torí pé ìyá mi sì jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n fi fẹ́ wọn, so ó jẹ́ kí tèmi yàtọ̀.
Ẹ ṣeun ìyá wa.
So èmi ò gbà wọ́n láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mi agree pẹ̀lú wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, so ó easy fún mi láti opt out. Bí bàbá ṣe ti kú tán báyìí, mo ti find way ara mi. So
Ẹ ṣeun ìyá wa. Ẹ lọ bá mi attend sáwọn ọmọ yẹn.
Ìlú ìlú yẹn wọn dẹ̀ wọn dẹ̀ nífẹ̀ẹ́ sí wọn.
Ẹ wọ kíṣì gan ni
Ta lè sọ̀rọ̀
Thank
mo wà.
báyìí?
you, thank you, TY. Thank you.
All right, thank you.
Thank you.
Yeah.
Ẹ̀yin ọmọ ẹrú, wọn ní kẹ́ ẹ ṣe hi ní comment section.
Ṣáwá lè sọ̀rọ̀ báyìí?
Ṣe rí Ọbaṣọlá, nǹkan tó ṣe ń wà fún yín nìyẹn.
Okay.
Ṣe rí?
Ṣáwá lè sọ̀rọ̀ báyìí?
Yéè.
Sọ̀rọ̀.
Now, a kú ojúmọ́ o, ẹ kú ètò. Ṣe rí olówó Èkó, tẹ bá rántí, ó dà kí mi àti ti ní encounter rí, àbí?
Ẹ máa sọ̀rọ̀, wọ́n ń gbọ́ yín.
Ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀, mi ìrántí báwo.
Láì ṣe màlẹ́kà. Jẹjẹ́ jùbìrìlì ni.
Ṣe rí, Kò sí ẹni tí ò ní defend ẹ̀sìn ẹ̀.
Yéè.
Èmi ò bá ní program yìí ti di international program. Mi ì bá ní kẹ́ máa lo diplomacy. In tó bá jọmọ́ èbú, ẹ má bu anybody. Oníkálukú ń prove view tiẹ̀ ni. Oníkálukú á dẹ̀ wọ́n bá gbé ọkọ́ fún anybody, àròkọ sọ́nà ọ̀dọ̀ tiẹ̀ ni. Tẹ bá pe mùsùlùmí ní ẹrú Allah, kò ń ṣe èébú. Tá bá pè yín náà lẹ́rú Ọbàtálá, kò ń ṣe èébú.
Àwọn òǹṣẹrú.
Tá bá pe Kìrìsìtẹ́nì
Ọmọ
Àwa ń
lẹ́rú Jésù,
ọmọ àwọn òǹṣẹrú.
ṣẹrú o, ọmọ ọba làwa, ọmọ ọba.
kò ń ṣe èébú.
Ọmọ ni ọmọ Ọbàtálá ni wà lè ẹ́fà pera wa lẹ́rú Ọbàtálá.
Ọba náà ń jẹ níran wa.
Sheik, ẹ má bínú, àwọn Christian náà ọmọ ló máa ń pera wọn, so Muslim nìkan ló máa ń ní ẹrú Allah lọ́wọ́.
Ẹrú àlá nǹkan tí ẹ̀ ń pera yín là ń pè yín, kì í ṣe pé èbú.
So kò ń ṣe pé kò ń ṣe èbú, kò ń ṣe èbú bó ṣe jẹ́ gangan lásán.
Ọmọ Ọbàtálá làwọn òǹṣẹrú.
Ṣe gẹ́ ọmọ làwa, ọmọ aládé ni wá, lè pè wá lọ́mọ òòṣà, ọmọ rúmọlẹ̀. So àwọn ẹrú ẹrú Allah mọ́ra ẹ̀.
Ẹ̀hẹ́n, kì í ṣẹrú, àwọn òǹṣẹrú.
Ok, ṣe rí Allah, Tá a bá ní ká gbé sí same level pẹ̀lú àgbọ́yé ọ̀dọ̀ yín, ṣèbóun náà lọ́lọ́run?
Òun kọ́.
Àbí ṣẹ́ lè pera yín lọ́mọ Ọlọ́run ni?
Òǹkọ́, òǹkọ́, òǹkọ́.
Òun kọ́, Allah kọ́ lọ́lọ́run. A lè pera
Allah.
Ẹ ọmọ Ọlọ́run làwa tó bá jẹ́ yẹn, ọmọ Elédùmarè, ọmọ
wa lọ́mọ Ọlọ́run.
No, mi ò ní Allah ní Ọlọ́run tọ̀dọ̀ títí yín.
Ọlọ́run ni wá. Àwọn kì í ṣe ẹrú. A ti dá yín lóhùn, ọmọ Ọlọ́run ni wá,
Ẹ gbọ́ mi yé o.
A ti dá yín lọ, ọmọ Ọlọ́run Olódùmarè ní wá, yes.
ọmọ Elédùmarè ni wá.
Ṣé èèyàn lélẹ́dùmarè ni?
Ẹ jọ̀ọ́, ṣe ṣá lè engage nínú conversation? Mo fẹ́ bí yín topic kan nínú Quran yìí.
Ẹ ṣá, ẹ ó dọ̀nà, ó níbi tí mò ń lọ.
Oh, sorry, sir.
Ṣé Allah èèyàn ní Elédùmarè tẹ́ ẹ sọ ni?
Ẹ wo, ẹ má rojọ́, Sheik, ẹ má rojọ́, ẹ bá yà wá sọ̀rọ̀.
Tẹ gbọ́rọ̀.
Gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn ò kàn wá.
Can you imagine? Ẹni mò ń rojọ́.
Ẹ̀yin lẹ mọ ọmọ tẹ́ lè pera yín, ẹ bá yà wá sọ̀rọ̀.
Kò wá sí ní tó lè mú mi dá yín lóhùn torí pé kí ni ẹ fún mi respect ni.
À ń rojọ́ ń bí náà.
Èmi dẹ́ respect yín.
Okay, Mr. Sheikh, okay, I'm respecting any sùúrù,
Ṣe rí olówó Èkó yìí? Wọ́n ní
Ẹ má ẹ má
sir.
respect púpọ̀.
bínú Sheikh, ẹ má bínú Sheikh,
Èmi àti wọ́n ti jọ ní encounter but gbogbo
Sheikh, ẹni
ẹ
ẹ̀yin obìnrin yìí.
sùúrù.
má bínú.
Ẹ mọ̀ pé olówó Èkó máa ń bá many many people sọ̀rọ̀.
Ah, no, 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 no.
Wọn ò lè máa. We have many many guests here every day.
Ẹ but ẹ caution ó tiẹ̀, most especially ìyálájẹ yẹn.
Ṣé get? Ẹni sùúrù.
Ẹ caution wọn.
Oh.
Ẹ caution wọn.
Ìyálájẹ kọ́ ló sọ̀rọ̀ ń sìn, Big Joe ló bá yín sọ̀rọ̀.
Ẹ hello, hello, hello.
Ah, mo ti máa ń gbọ́ wọn. Ẹ caution. Ẹ kò ní ìdí gbogbo
Ẹ kàn ń gbọ́ ní
Hello, ẹ
nǹkan yìí.
Ìyálájẹ kọ́ ló bá yín sọ̀rọ̀,
lè wá bíbá yìí kẹ́ wá
Oníkálukú
àfà.
máa caution anybody.
ń prove point ni.
Bọ̀ Ìyálájẹ kọ́ ló bá yín sọ̀rọ̀ ń sìn.
Ok o, ire o, tẹ bá ti mọ̀ pé no caution, kí ẹ̀kan kẹ́kẹ́ kan wọ́n bá yín ṣe ní sí kẹfẹ́ kan
Sheik, Sheik,
Bọ̀ ẹ má ẹ má ẹ má
wọ́n sọ ti ń lọ.
Sheik, Sheik,
Kóníkálukú máa sọ tiẹ̀ ní platform tiẹ̀, kò sí problem.
ẹ máa lọ sọ́pà.
Sheik, ẹjọ́ lẹ wá, ẹjọ́ lẹ wá rọ àdẹ́rò jọ́bì, go straight to
Àbí ọ̀rọ̀ bá parí.
Èmi ṣé mi èmi lẹ wá fún
point.
Tó bá jọ ẹ gbọ́ mi.
Gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn ń waste time wa.
Mi ò màá ti máa kúrò lórí kíní yìí náà ni because ẹ
Ṣe
Big Joe
fi
fẹ́ dáhùn question ni
ẹjọ
àyè lẹ̀ fún kíyàn sọ̀rọ̀.
àbí kí lẹ fẹ́ ṣe?
Mr.
Big Joe ẹjọ ẹjọ náà.
Sheikh, please, ẹ calm down.
No, èmi ń try láti sọ fún yín bó ṣe yẹ kẹ́ ẹ máa ṣètò yín,
Àáfà ọmọ Quran, àwọn ọmọ Quran.
Okay, èmi ni mò ń bá yín sọ̀rọ̀ nísìn.
ẹ ṣètò yín dáadáa.
Mo dẹ̀ máa
Olówó Èkó ò dẹ̀ ń
Sẹ́rí tí
ẹni sùúrù now, Sheikh.
ṣètò báyìí, àtìgbà tó ti kó gbogbo ẹ̀yin obìnrin yìí mọ́ra ló ti ń rí báyìí.
Sheikh, ẹ jọ̀ọ́, kí ló ara yín ti gbóná jù, ẹ relax.
Àwọn àwọn ìran yín nílé ni wèrè.
Wọn ò mọ Quran, wọn ò mọ Quran.
Àwọn ìran yín lé ni wèrè.
Tẹgbọ́n tóbìnrin yẹn sọ, ṣé mo pẹ́ anybody ní wèrè mi bí?
Ẹ relax. Ẹ relax.
Ó kó ẹni pé ó kó àwa wèrè mọ́ra.
Tẹgbọ́n obìnrin ò lẹ́kọ̀ọ́.
Oh my gosh.
Ẹ ló kó àwa wèrè mọ́ra.
Èmi sọ bẹ́ẹ̀ bíbí iṣẹ́ tó ló pé títún dùn obìnrin yìí. Ṣe pé tí ń dùn, èmi pẹ́ nìkan pé wèrè bíbí.
Sheikh, Sheikh, ẹ̀ẹ́dẹ̀jọ́ náà, ẹ relax. Mo ṣé mo máa kúnlẹ̀ bẹ̀yìn ni?
Mo láti ìgbà tí olówó Èkó ti kó ẹ̀yin obìnrin yìí mọ́ra ní prógráàmù yìí ti ń rí báyìí.
Ah, kí ló dé now?
Ẹ kò tún gbọ́rọ̀.
Ah ah.
Ẹ wò ó, ire o,
Sheikh, ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù now.
No, ẹ
torí kò sí tí mo lè sọ tẹ́ ẹ lè gbà.
Tí ń bínú báyìí, your body is so hot.
Kò sí tí mo lè sọ tẹ́ ẹ lè gbà.
Your body is hot, Sheikh.
Ó máa ó tiẹ̀ gbọ́ bóbìnrin yẹn ṣe ń disrespect yín ní.
sẹ́rí
Ẹ ní sùúrù now, ẹ dẹ̀ calm down.
Ah,
Mo kàn fẹ́ bí èmi lẹ́ máa ẹ jọ̀ọ́ ẹ engage pẹ̀lú mi, Sheikh, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
ok, yà mò ń gbọ́.
Thank you, sir. So, ẹ mọ̀ pé
ẹ fẹ́ fi á fi ẹrú àti ìyàwó ẹrú, á fi wọn kalẹ̀.
Ẹ̀gbọ́n tó dẹ̀ ilé náà tó sọ. Aláìní àkáìsà pọ̀ níbí ìṣá.
Ẹ fi wọ́n lẹ̀ fún Sheikh, ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ọkẹ́, má bínú Sheikh. Àwọn Muslim ẹrú aláàlọ́ máa ń pè àwọn. Pẹ̀lú sí Sheikh, ló gbogbo ilẹ̀ ní sùúrù mímọ̀ pé kí ní ìlẹ̀ máa padà dùn wọn Muslim o.
Ẹ jọ̀ọ́ gbogbo ẹ fi Sheikh ẹ fi Sheikh lẹ̀.
Àwọn náà ló máa ní ẹrú àlá lọ́rùn.
Ẹrú Ọlọ́run ni wá, ẹrú Allah ni wá, dínà yẹn.
Ẹ ẹ
Ẹrú Allah ni wá, ẹrú Allah òun ni wá.
Ṣé wàá rẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Ǹjẹ́ gbọ́ Yorùbá? Ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ẹrú yẹn ná.
Ṣé wàá rẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín? Ẹni sọ̀rọ̀ sẹ́rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ìyàwó Allah ni.
Ṣé ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀?
Tó ti yé yín nìsín. So ìdí nìta
Ẹrú àlá
Ṣé ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀?
Bàbá àṣọlá, ẹjọ ẹ fi ẹ fọ wọn
àtìyàwó àlá fẹ́ sọ̀rọ̀.
ìyàwó Allah lẹ̀.
àtìyàwó àlàálẹ̀, ẹjọ ẹjọ ẹ bíjọ ẹjọ ẹ fi wọn lẹ ẹjọ.
Tẹ́ rí tẹ́ bá fẹ́ yẹ kí ní ìdá ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó fèsì mi, kó fún mi táìmù kó sọ̀rọ̀, màá fún un táìmù kó sọ̀rọ̀.
Sheikh, ẹ má bínú, ẹ má bínú. Mo a ti fi yín lẹ̀ pẹ̀lú ìyàwó àlá, ẹ má bínú.
Bọ̀ kó ṣe pé oníkálukú àkànjọ mọ hó bá ṣe ń hó yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ẹ má bínú. Ẹ má bínú. Allah wife, ó yá.
Sheikh. So mo gbé question mi sórí screen.
Ẹ̀rí ẹ̀yìn àfáà kan kọ́mẹ́ntì àfáà kan kọ́mẹ́ntì lọ́nà comment section, ó lè wò tó ní ìyàwó Allah báyìí.
No, no, no. No. Sheikh, mo gbé question mi wá sórí board ni so that mo fẹ́ jẹ́ ká pick one topic ká sọ̀rọ̀. So àwọn Mùsùlùmí máa ń sọ pé torí èmi ò gbàgbọ́ nínú ẹ̀sìn wọn ní pé èmi ò ní morality, mi mọ̀ nǹkan tó dáa, mi mọ̀ nǹkan tí kò dáa, how do I make judgment? So mo rí pé lẹ́yìn under Islam yìí, slavery wà ń bẹ̀, child marriage wà ń bẹ̀, kọ́ máa fẹ́ ọmọdé. Apostasy, which is the taking of the life of the people that leave Islam, kọ́ máa pààyàn tó bá kúrò lẹ́sìn. Number four, domestic abuse, and I'm talking about Quran chapter 4, verse 34, and sex slavery, I'm referring to Quran chapter 4, verse 34. So, èwo lẹ fẹ́ pick nínú topic yẹn ká bọ́ sọ́nà?
Kò séyìí tá a lè yanjú nu gbogbo ẹ̀, àmọ́ gbogbo àwọn obìnrin yẹn kọ́kọ́ mute everybody wọn náà, kémi àti ìjọ máa sọ̀rọ̀.
Èmi kọ́ mo ní show náà, mi lè mute anybody.
No, mi ò lè jẹ́ kankan máa hó torí wọ́n bá hó mi ò jẹ́ rọ́rọ̀ sọ.
Èmi kọ́ mo ní show.
Ṣé gbogbo wọn máa dákẹ́ kí n máa dáhùn ìbéèrè yín yẹn lẹ́yọ kọ̀ọ̀kan láti slavery èyí tẹ́ pé slavery kí n bẹ̀rẹ̀ láti rẹ̀.
Ẹ má sọ pé ẹ má sọ pé anybody, ẹ má sọ pé anybody ń hó. Tán bá wá disrespect yín, ẹni wọ́n disrespect yín, ẹ̀yin náà ẹ wo language tẹ́ ẹ sọ fún yẹn pé ìyẹn ń
Ó dà, ẹ má bínú, ẹ má bínú, mo ti bẹ̀bẹ̀.
Sheik, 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 ẹ̀mẹ́ta mo pè yín.
Ṣó yẹ kó tán báyẹn?
The way tẹ ṣe ń disrespect obìnrin bí is is not acceptable.
Mo ti ní ẹ má bínú. Ṣó tún yẹ ká tún sọ nǹkan míì?
A máa sọ because bẹ́ẹ̀ kí kọ́kọ́ wọlé náà, ẹ kọ́kọ́ èmi lẹ kọ́kọ́ kojú láì sọ anything. Bóyá ẹ ti ní mi sínú lọ́tì tẹ́lẹ̀, mi ò mọ̀.
Ìyá wa, ẹ̀bí wọn kọ́, Ìsìlámù ló kọ́ wọn bẹ́ẹ̀. Ìsìlámù ló
But nísìnyí
Ṣe ti gbọ́?
kọ́ wọn bẹ́ẹ̀, wọn
everybody
Can
respect obìnrin ní
dákẹ́,
you imagine?
Ìsìlámù.
èèyàn kan bá yín sọ̀rọ̀ and you still you ẹ tún go back on it again.
Mo ní ẹ má bínú.
No, it's not it's not right.
Mo ti bẹ̀bẹ̀.
Tí téèyàn ò bá sọ̀rọ̀ débi tó ṣe kinní, èmi ò kì í sọ̀rọ̀.
Mo ti bẹ̀bẹ̀. Mo ti bẹ̀bẹ̀.
But tẹ bá wá sọ wípé máa máa insult obìnrin bíbá yìí, I won't take it lightly with you and you will not even enjoy the life.
Ah, àmọ́ ti mú tì í.
Though it's better you go, you just go gently. Ẹ máa máa insult obìnrin.
Ó dà, mo ti ní ẹ má bínú.
Kí ló dé? Kí lobìnrin ṣe fún yín?
Àbí ẹ má bínú.
Kí lobìnrin ṣe fún yín ganan? Ẹ kọ́kọ́ sọ kí lobìnrin ṣe fún yín, kí lobìnrin gbà lọ́wọ́ yín.
Ah, ah. Mo ti ní ẹ má bínú.
Tó jẹ́ pé ẹ kì í fẹ́ ẹ ń fẹ́ rí mú obìnrin nínú ẹ̀sìn yín gan, ẹ kì í fẹ́ gbọ́ ti obìnrin rárá.
Kí lẹ tún fẹ́ kí n sọ? Ah,
Ẹ obìnrin ò já mọ́ nǹkan kan lójú yín.
ní tá à ń sọ rèé.
Kí ló dé?
Ẹ wo tá à ń sọ. Mo ti ní ẹ má bínú.
Kí lobìnrin ṣe fún yín? Just answer me.
Ẹ̀mí ló mo ti sọ ẹ má bínú nísìn. Á ti fẹ́ wọ 20 times.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ah, ó dà, continue
Ìyá alájẹ, ẹ má bínú, ẹ dákun.
Ẹ
nígbà náà.
Ẹ fẹ́ lè ní pé ẹ bẹ́ẹ̀ náà
má bínú, it's okay.
Ẹ continue.
lẹ sọ fọlọ́wọ́ Èkó àtìgbà tó ti ń gba obìnrin láàyè. Kò sí kàn ṣe ètò kóbìnrin, kò sí kàn ṣe ètò àfi tí n bá sí around kí n má sí lórí bíbá ẹ̀. Ilẹ̀ Yorùbá wọn pọ́n obìnrin lé, àwa pọ́n obìnrin lé lọ́dọ̀ wa.
Ibi kíkọ́ lèmi àtolówó Èkó ti pàdé. Orí prógámù ọba ìṣègùn àbí kí ló ń pè é? Ọkùnrin kan báyìí, orí ibẹ̀ ni kò ṣe bíbí. Ṣé gbọ́?
Kò anywhere mo lè dé, kò síbi tí bá wọ̀ tí wọ́n gbé mi sókè.
Ó dáa, ó yá, ẹ jẹ́ ń dáhùn ìbéèrè tán béèrè. So àti ní ẹ má bínú.
Torí mi ò mi ò ń ṣe mi ò ń ṣe mi ò ń ṣe mi ò ń ṣe ènìyàn.
Àbí nígbà tán ní kí ẹ má jà tẹ wá tún bẹ́ wù.
Kò sí kò sí ẹnì kíní tí n bá wọ̀ tí wọ́n ní gbé mi sókè àfi tí n bá fẹ́ lọ.
Àbí kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Àti ní ẹ má bínú, kí lẹ tún fẹ́?
Ìyá alájà, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú.
Ah,
Ẹ má bínú, ẹ dákun, ìyá wa.
Ah, kí ló dé náà? Mo dé dákẹ́ fún yín látara tí ń dákẹ́ náà, nǹkan kékeré ló máa upset mi.
ó dá, ẹ continue nígbà náà. Ó continue.
Ìgbà tẹ́ kọ́kọ́ sọ, mo kàn smile.
Ṣèyí ẹnu ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé wọ́n ní sùúrù fún yín kẹ́ answer question ẹ wá ní à kí kí n mute àwọn eléyìí no ẹ̀yin lẹ ẹ jọ ẹ keep it respectful.
Mo ti sọ ẹ má bínú, kí lẹ tún fẹ́ lẹ́yìn ẹ má bínú? Àbí kí lẹ fẹ́ lẹ́yìn ẹ má bínú?
Bọ́ ṣe ń apologize kọ́ nìyẹn, ẹ má sọ pé kí ló fẹ́, kò sound bẹ́ẹ̀ ni pé ẹ mean ẹ̀, so ẹ kọ ẹ jọ ẹ jẹ́ kọ́ keep it respectful.
Ó yá, sincerely, ẹ má bínú.
Because bọ́ ṣe ń apologize kọ́ nìyẹn, even tẹ́ni ẹ bá ṣe ń bínú, not what do you want after this, ó shows a bit of you don't really give a shit. But anyway, ẹ já sọ̀rọ̀ topic. So èwo lẹ fẹ́ sọ̀rọ̀ nípa first? Because èmi ò feel bẹ́ẹ̀ ni pé Allah yín deserve worship, because gbogbo nǹkan tó command nìyí nínú ẹ̀sìn yín.
Ká
I think it's very barbaric, it's scary.
Now, ṣé mo lè wá sọ̀rọ̀ báyìí? Ká gbé láti ibi slavery.
Sure.
Ṣe rí táwọn kan pè ní slavery yẹn? Kò sí in tó ti wà before any ẹ̀sìn ni. Kò sí níbi tí Christianity ti ní kán mọ́ ṣe òwò ẹrú. Kò síbi tí ìbílẹ̀ tó ti ní kán mọ́ ṣe òwò ẹrú. Àbí wọ́n ń rẹrú? Àwọn baba ńlá baba wa wọ́n ń rẹrú, wọ́n ń rẹrú, wọ́n ń ta ẹrú. In tó fà á tán fi ta àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ancestors wa sí àwọn ìlú òyìnbó nìyẹn.
Ẹ dẹ̀ fèsì, ẹ fèsì Árábù.
So mo ń ṣàlàyé ọ̀rọ̀ yín náà ni.
Kí ló dé tẹ bá ń sọ̀rọ̀ tẹ́ bá ti yà bí yàbẹ̀ yẹn? Ẹ lè sọ̀rọ̀ láì má yà lọ òkò kẹ yà lọ bí yà lọ bí yà lọ bí ẹ lè make
Ó dáa, báwo mo ṣe fẹ́ ṣàlàyé rẹ̀ tá fi wá yé?
Don't worry, èmi mo ní answer mi ready fún wọn.
statement. Kùránì náà ní kẹ́ ẹ sọ Kùránì.
Báwo ni màá ṣe ṣàlàyé tá fi yé yín pé n tí Islam sọ yìí o, kò ń ṣe Islam nìkan ló pàṣẹ rẹ̀? And then ẹ wá gbọ́, kò sí níbì kan.
Sheik, Sheik, ẹni sùúrù, ẹni sùúrù sir, ẹni sùúrù sir. Imagine pé ẹ lọ jalè, wọ́n wá gbé yín dé court iwájú kí ló ń pè, ẹni sùúrù, ẹni sùúrù, iwájú kí ló ń pè wọ́n náà ní Yorùbá, the judge, ẹni sùúrù, the judge.
Ọlọ́run jẹ́ ń jalè o. Ẹ má lò pé mo jalè, pẹ́nìkan jalè.
Wọ́n wá convict yín, orí gbogbo evidence.
Àní ẹ má lò pé mi jalè.
Ẹni sùúrù, ẹni sùúrù, I'm making analogy ni mò ń make.
Irọ́, ẹ má lò pé mo jalè. Ẹ lò pé ẹnìkan jalè.
Ẹni sùúrù, ẹ wo ẹ kàn get emotional for no reason. Wọ́n sọ pé okay, wọ́n ti
Èmi ò mi ò fẹ́ ẹnu àṣẹ lásán ẹnu ẹlòmíì náà. Ẹ ti máa ní mo jalè, ẹ lo olè ẹlòmíì.
Okay, èmi mo jalè, èmi mo jalè.
Ah, èmi ò wá mọ̀ ẹ́ gbà yẹn.
So, okay, all right. Tó bá jẹ́ pé ìyẹn ló máa take ẹ jẹ́ kí n sọ̀rọ̀, that's fine. Sheik, I can give analogy ni. Ẹ má take it personal, okay? It's not an attack.
Okay, mo ń gbọ́.
Okay, so imagine pé mo wá lọ jalè ní ìsìn, mo lọ jí CCTV mú mi and everything, wọ́n á gbé mi lọ sí court.
Ìgbà tó wá fẹ́ sentence mi, wọ́n sọ pé, "Ah, okay o, Ọbaṣọlá náà jí eléyìí o, wọ́n jí eléyìí o, wọ́n jí eléyìí o." Ṣé ìyẹn máa for ṣé wọ́n máa forgive me o, àbí wọ́n máa lessen sentence mi because mo sọ pé lòmíì ṣe? So nǹkan tá ẹ̀ ń ṣe right now in English, wọ́n máa ń pè ní ẹni sùúrù, wọ́n máa ń pè ní whataboutism.
Ẹ jẹ́ n ṣàlàyé àárín yẹn kẹ́ tó lọ máa.
Ìwọ ṣe nǹkan wà ní à eléyìí náà ṣe o.
Ẹ jẹ́ n ṣàlàyé.
So ẹ ń run, ẹ ti lọ sí Christianity nísìn, ẹ ti lọ sí ancestors yín. Ẹ já focus on the Quran. Má level Allah, ẹ ní sùúrù, ẹ má gbé Allah yín on the same level as human beings.
Ẹ ṣáà
Human beings can make mistake. Can Allah make mistake or error? No.
Láíláí.
Thank you.
Impossible.
So standards tẹ máa fún nìyẹn. So ẹ má compare Allah pẹ̀lú àwọn ancestors. Even tó bá ṣe nǹkan, fine. Human beings are fallible. According to ẹ̀sìn yín, Allah kò fallible. Ṣé get? So ẹ máa wo level tẹ̀ ń gbé sí because you are ẹ ń reduce, ẹ ń jẹ́ kó kéré kéré sí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ right now.
Okay, now, Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ìlú tí ò sí òfin kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀.
Ẹ tún lọ Yorùbá náà again. Wọ́n ní ẹ má lo Yorùbá, ẹ tó padà Yorùbá.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ah, kí wàá ní kí n sọ? Ṣé Lárúbá ní kí wọ́n bá yín sọ ni?
Ilẹ̀ Lárúbáwá lẹwà ń bì, òfin Lárúbáwá lẹ́lò ń bì.
Ẹ ṣé Lárúbáwá ní kí wọ́n fi ṣàlàyé fún yín ni?
Ẹ má lo Yorùbá.
Ṣé ẹ gbọ́ Lárúbáwá ni?
No, ẹ máa fi Yorùbá, ẹ ní máa lo òwe Yorùbá.
Ah, òwe ṣe rí àwọn kinní kan wà tí mo máa ń wò pé ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá máa ń ṣe mistake.
Ẹ máa sọ̀rọ̀ Lárúbáwá.
Ṣé rí gbogbo àwọn òwe Yorùbá yẹn náà ló wà ní gbogbo ayé káàkiri, tó ní kálukú náà ní èdè rẹ̀ tó fi sọ òwe rẹ̀.
No, àwọn tẹ àwọn tẹ fẹ́ máa lo òwe wọn yìí, àwọn kèfèrí ni, àwọn tí Islam ò fẹ́ràn wọn ni. So tí
Can you imagine? Sẹ́yìn ni ẹ wò bẹ́ẹ̀ mú ti bàbá yìí kémi àti ìjọ continue, because tá a bá ń ṣe báyìí, àní rí kankan yanjú láwọn tó
No, no, ẹ má lo òwe Yorùbá mọ́, ẹ má bá wọn lọ́nbẹ̀ yẹn.
Kò sí kódà kí wàá ní kí n wá sọ báwo mo fẹ́ jù fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, àbí ẹ mọ̀ gbà mí.
Àfẹ́kẹ́ lọ́nìí sílẹ̀ Yorùbá.
So Yorùbá ní ó dà, Yorùbá nìkan kọ́ ló sọ.
Sheik, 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 Quran yìí ni mo fẹ́ ẹni sọ̀rọ̀ sà.
Ó dà, Lárúbáwá sọ wípé
Quran ni mo fẹ́ kẹ́ fi fún wa ní ẹ̀rí ṣẹ́ get because
ẹ lè ṣe ẹ fẹ́ o ṣe rí ibi tí problem ti máa ń wà ní program yìí.
ẹni sùúrù, ṣé slavery wà allowed nínú Islam, yes or no?
Ẹ jẹ́ n ṣàlàyé.
Because ẹ ti ẹ ẹ mọ nǹkan, kò ní kẹ́ ṣàlàyé too much because ẹ ti admit ẹ ẹ ti admit ẹ ní beginning tense.
Mo fẹ́ ṣàlàyé tẹ tẹ rí ẹgbọ́n níbi program yìí. Ẹ máa ń wá ẹni tẹ ẹ máa ká mọ́ kọ́nà, kò dẹ̀ possible.
Ẹni sùúrù. Oh, Sheikh, you remember you said you were going to be respectful.
Ẹ ti sọ̀rọ̀, ẹ gbé mi sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ mọ̀ pé ti admit ẹ initially ìgbà tẹ́ ń sọ pé, ah, àwọn Christian ṣe o, kò sẹ́ni tí kò ṣe o, Islam nìkan kan ló sọ pé ká ṣe. So ẹ ti admit ẹ already, ẹ má.
Ẹ wá jẹ́ ń ṣàlàyé délẹ̀ ẹ at least ọ̀rọ̀ ibi tẹ́ ẹ̀yin lẹ́ béèrè béèrè.
Ó yá, ó yá, báwo ló ṣe ń ṣerú nínú Islam? Kí ni condition ẹ̀?
Èmi tí mo fẹ́ dáhùn béèrè, ẹ jẹ́ ń dáhùn. Ẹ̀yin lẹ́ ń lọ wájú, lẹ́ ń lẹ́yìn, ẹ jẹ́ ń dáhùn. Now, ibi tí mò ń lọ pẹ̀lú pé ìlú tí ò sí òfin kò sí ẹ̀ṣẹ̀. Ẹ mú example kan wá. Ẹni pé nìkan jalè, wọ́n wá mú CCTV camera mú, ó wá ń sọ pé ṣùgbọ́n ẹni báyìí náà jalè, ẹni báyìí náà jalè, ẹni báyìí náà jalè, kò yẹ kẹ́ ẹ lè mú èmi torí pé kí ni, àwọn èèyàn yẹn náà ti jalè, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Sẹ́yìn lẹ jalè.
Gẹ́gẹ́ bí n tí mo sọ pé mo dárúkọ Kìrìsìtẹ́nì àtàwọn oníbílẹ̀, ṣé bẹ́ẹ̀ kọ́ ni n try láti sọ? Now, ìlú tófin bá ti wá wà, ṣé ń gbọ́ o, tófin bá ti wá wà, ẹ̀ṣẹ̀ wà, but ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. So tó túmọ̀ sí pé n tó fi lè mú wọn mú mi, òfin ti wà nìyẹn. Gbogbo àwọn ará iwájú tán ṣe é, wọ́n gbọ́dọ̀ mú àwọn náà, but tí ò bá sófin, everybody free. Tófin àwa mẹ́tẹ̀ẹ̀ta náà bá fara mọ́ wọn àti ẹ̀ nífẹ̀ẹ́ kan mú mi. Ọ̀rọ̀ mi yé yín àbí òye yín?
No, kò yé mi o.
Torí ó dáhùn question yẹn logically.
Kò yé mi o, mo ní kẹ́ fún wa ní verse Quran tó ní ká máa lo èèyàn as ẹrú. Nǹkan tí mò ń bí nìyẹn because à ń sọ̀rọ̀ slavery nínú Islam. Ẹ jọ, ẹ má ẹ ẹ ẹ ẹ ń take ẹ ń long out ẹni sùúrù sà, ẹ ń long conversation.
Ó dáa. Ṣé mo ti dáhùn? Ẹ jẹ́ ká mọ ìyànnà ní ẹ̀lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé mo ti dáhùn ìǹtẹ́ ẹ sọ lórí pé mo ní pé ẹnìkan ṣe é?
Ṣé slavery ṣé slavery, ẹ mọ nǹkan tó ń jẹ́ slavery? That is tẹ́ bá own another human being as your property.
Mo mọ sílẹ̀ ẹ ẹ
Ẹni sùúrù sà now. Oh gosh, Sheikh, please.
Ó yá, mò ń gbọ́.
Okay, now mo bí yín, mo ní ṣé slavery wà nínú Islam? Ẹ bá wa dáhùn, yes or no. Ẹ já cut it short, it's too long.
Mo lè dáhùn ẹ̀ ní yes or no, but ìbéèrè tẹ béèrè ẹ, mo ti dáhùn àkọ́kọ́. Ẹṣẹ́ kọ́kọ́ gbà kí mo dáhùn first one yẹn pé mo ní pé Kìrìsìtẹ́nì ń ṣe é, ìbílẹ̀ ń ṣe é, tí mùsùlùmí bá wá ṣe é, kò yẹ kó jẹ́ṣẹ̀.
Ẹ dáhùn, but mo ń bí yín ní.
Ṣé mo ti dáhùn àárín yẹn?
Ah, okay, so slavery wà nínú Islam nìyẹn.
Ẹ farabalẹ̀ gbọ́ mi, ṣé kò sí nínú ìbílẹ̀ ni?
Mi nǹkan tí mo
Ṣé ẹ kọ́kọ́ endorse àárín
Kí ni wọ́n
Sheikh, ẹ ń bí mi question.
yẹn? Ṣé mo dáhùn ibẹ̀ yẹn correctly?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, Ọbaṣọlá, Ọbaṣọlá, Ọbaṣọlá.
Òun láwa mú mi lọ síbi question lẹ́ẹ̀kejì pé ṣó wà nínú Islam.
Sheikh, ẹ jẹ́ make nǹkan clear bóyá àwọn èèyàn ò mọ̀ mi. I think ẹ lọ máa wo profile mi, mo máa ń join many life. I don't believe, I don't practice anything. Kèfèrí, I'm a full-time kufar.
Ṣe get? So nǹkan tẹ́ ń bí mi kò relevant sí mi. Ṣé ele Christian lọ raise me as nǹkan tí mo mọ̀ nìkan nìyẹn. Mo dẹ̀ ti filẹ̀ láti 9 years ago. So I don't, look, I don't pray, I don't worship, I don't fast. I've not done anything in 9 good years. I don't believe. Ṣé get? So ẹ jọ̀ọ́, ẹ yé máa bí mi question yẹn personally. Ẹ má rò pé I'm on a certain platform pé èmi máa fún yín ní answer. No, tẹ́ bá need answer, wọ́n lè recommend ibi tẹ́ máa ti lọ, tẹ́ máa ti gba answer yín.
Ó dà, ẹ jẹ́ ń dá yín lóhùn according to belief tiyín náà. Kí n dá yín lóhùn according to belief yín.
Ẹ jọ̀ọ́.
Ṣé máa tún accept ẹ̀ tí bá dá yín lóhùn according to your belief?
Mi ì ní belief.
Èèyàn mẹ́ta tí ò lẹ́sìn, èèyàn mẹ́ta.
Sheik, so tẹ bá pààyàn báyìí, tó bá wá gbé yín lọ ilé ẹjọ́, ẹ máa wá sọ wípé ẹ má dá mi lẹ́jọ́ torí ṣèbẹ́ ẹni náà pààyàn, ṣèbílẹ̀ náà pààyàn, ṣèbí yẹn náà pààyàn, àbí kí lẹ̀ ń sọ lẹ́nu yín?
Àní mama, nǹkan tó ń sọ nìyẹn. What aboutism ló ń pè lóyìnbó. Nǹkan tó ń ṣe nìyẹn. Eléyìí náà ṣe o, ìyẹn náà ṣe o, ṣé ó máa ṣé àwọn, ah, kò make sense.
Ó dáa, ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Nínú òfin ayé, ìjìyà wà fẹ́ni tó jalè àbí kò sí jìyà fún nínú constitution Nàìjíríà?
Ah ah.
Ìbéèrè ẹ̀dùn, ẹ dá mi lóhùn.
Ah, ó lágbára o.
Ẹ dá mi lóhùn, ìyàwó ẹni tẹ́ ẹ jẹ́. Ẹ dá mi lóhùn.
Ìyàwó Allah.
Ṣé òfin ní ìjìyà fún ẹni tó bá jalè? Òfin ti wà nìyẹn. Tó túmọ̀ sí pé
Sheikh, kí ló tẹ ṣe ń jump conversation yìí?
Mi ìjọ́ǹpù lórí ọ̀rọ̀ olè náà la sì wà ọ̀rọ̀ ẹrú.
Èmi ò sọ pé òfin ò wà, but òfin ò sọ fún wa pé òfin, ẹni sùúrù, òfin Islam yìí sọ pé ẹni tó bá jalè kó gé ọwọ́ ẹ̀. Òfin tọ̀dọ̀ wa ò sọ pé ká gé ọwọ́ ẹ̀, ó lè ṣẹ̀wọ̀n o.
Ẹ lè ti tí Islam sọ sí mi lẹ́nu. Ẹ lè ti tí mi ò sọ sí mi lẹ́nu.
Ó lè ẹni oh fucking hell man.
Ìbéèrè tẹ́ ẹ béèrè tẹ́mi ń dáhùn ní kẹjá dúró lórí.
This guy, ẹ jọ̀ọ́, mo ti Ọbaṣọlá, ẹ jọ̀ọ́, ẹ take over o. Mulikat mama, ẹ jọ̀ọ́, ẹ take over because I'm done.
Ṣe rí, ẹ fẹ́ gbà, ẹ fẹ́ dáhùn bí ẹ fẹ́ gbà fún mi ni.
Sọ̀rọ̀ náà, kí lẹ̀ ń wí?
Mo ní òfin tófin lè bá ti lè wà lórí nǹkan.
Kí n tó normal náà. Wọ́n béèrè question ẹyọ kan lọ́wọ́ yín, ẹ̀ dẹ̀ ń lọ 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 èyí question ẹ̀ rí yanjú.
Mi ì lọ a gbọ́dọ̀ kọ́kọ́ yanjú yẹn kí n tó bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì.
Kí lẹ̀ ń yanjú? Wọ́n béèrè question lọ́wọ́ yín wípé báwo ni slavery
Wọn ò lè dáhùn question. Ṣe bẹ́ẹ̀ rí pé
Mi ì ṣe wá lè dáhùn ìbéèrè. Ṣe rí, kò sí ìbéèrè tẹ́ lè béèrè bí tí mi ò lánsà.
Ẹ̀ ń lọ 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 lọ. Báwo lẹ ṣe, ẹ má bínú o, báwo lẹ ṣe ń báwo lẹ ṣe ń pass ní school?
ṣe bẹ́ẹ̀ rí pé ṣe bẹ́ẹ̀ rí pé kó tó sọ̀rọ̀ ń sìn wọ́n lọ wọ́n lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, wọ́n lọ́dọ̀ kìíní.
Tẹ́sí sẹ́, báwo lẹ ṣe ń pass ní school gan? Báwo lẹ ṣe ń pass? Ẹ kàn wá ń yí yí ẹ dúró lójú kan.
Mi ò yí. Ṣé o máa ń ṣe pé ẹ̀yin gan ẹ máa gbọ́, ẹ gbọ́ béèrè tán béèrè lọ́wọ́ mi.
Èwo ni bí èwo ni bí?
Wọ́n ní slavery, ṣé kò yẹ ká ti mú tì
Wọ́n ní ṣé Islam allow slavery?
Irọ́, ibi tí question ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn.
Ẹ̀dẹ̀ fún wa lẹ́rìí Alukurani àtàdé
Àáfàá yìí, ṣé ẹ gbọ́rọ̀ àbẹ́ ẹ̀gbọ́? Ibi tí question yẹn ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Ó bẹ̀rẹ̀ lórí pé slavery. Mo wá fẹ́ prove pé Islam sọ o, Islam ò sọ o, kí ló fà á tó fi sọ tó bá sọ, kí ni ò fi sọ tí ò bá sọ. Mo wá gbé láti ìpìlẹ̀ pé tí Islam bá ṣe tó jọmọ́ bẹ́ẹ̀, Islam nìkan kọ́kọ́ ló gbé wá, ìbílẹ̀ ń ṣe é, tó túmọ̀ sí pé this is a practice even before the existence of religion.
Ni wọn kí ni gbogbo bí tẹ́ ń lọ yẹn náà? Slavery, ẹni sùúrù ní tí wọ́n bí yín léèrè slavery ẹ̀yìn ta ni ọ̀dọ̀ ẹnìkan pariwo báyìí sí èsì honourable. Ẹ̀hẹ́, ok, Big Joe ni. So wọ́n bí yín léèrè very simple question: ṣé Islam allow slavery o? Ah, ó allow rẹ̀, yes o. Kí lè rí yín o? Kò allow rẹ̀, yes o. Àmọ́ ìṣẹ̀ṣẹ̀ wá nìyẹn ẹ̀yìn lọ́dún 1990 ẹ̀yìn Abacha kú lọ́dún 70 kìíní kan, Abiola ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé lọ́dún 90 gentle ẹ̀yìn kìíní kan ṣẹ̀ṣẹ̀. Ah.
Ọbaṣọlá.
Ó dáa, ẹ jẹ́ kí n wá dá yín lóhùn, kí n wá dá yín lóhùn béèrè yín. Nínú Islam, àdìsí kan wà, ànábì ni tí ó dẹ̀ sí any religion àbí anybody tírú ẹ̀ ti wá, ó ní ìwọ tó o bá fẹ́ ní ẹrú, in tó bá ń jẹ ló ń jẹ, òun ni kò máa fún jẹ, in tó bá ń wọ̀ láṣọ, òun ni kò máa fún wọ̀, tó o bá gbéṣẹ́ fún un, kò ràn án lọ́wọ́.
Wọ́n ti dáhùn.
Kí ni ìtumọ̀ yẹn? Ó ti sọ́dọ̀ mọ̀. Ẹ wá sọ ẹ̀sìn kan àtà ìbílẹ̀ tí gbogbo yín ṣe tó wà láòrú bẹ́ẹ̀.
Kí ni problem yín pẹ̀lú sọ fún yín pé àwọn ń ṣẹ̀sìn kan bí ni?
Ó dá ẹni tí ò lẹ́sìn náà tó wà láyé ìgbà náà, òun náà rẹrú ń tẹrú.
Ó yẹ fún wa lẹ́fídẹ́ǹsì àyà Kùránì àti fas.
Wọ́n ti answer question wa, so ẹ fún wa ní àyà yẹn because ẹ jọ, Sheik, ẹ má sọ pé wọ́n sọ wọ́n di ọmọ, because nínú Islam wọ́n ń ṣe adoption.
Ó ti dáhùn question yìí náà.
You are not allowed to adopt. Ẹ lè tọ́mọ dàgbà, but kò ní ní surname yín, ṣe mọ̀? Because ìgbà tánà bí gba adopted son's wife ẹ, Zaid's wife ẹ, kí ló ń pè, ṣé Fatima àbí Zainab?
Mi rántí nǹkan tó ṣe ban adoption nìyẹn. So ẹ má sọ pé ẹ ti sọ ọ̀dọ̀ ọmọ no.
Ṣé kí wá dáhùn lórí ìyẹn náà?
Ẹrú lẹrú, ẹ jọ sà, ẹrú lẹrú.
Ṣé kí n dáhùn yẹn àbí ẹ fẹ́ kí n dáhùn rẹ̀, ẹ kàn fẹ́ conclude?
Mi conclude, mo ti mọ evidence wà nínú Quran.
Ẹ Ẹ wá gbọ́, ṣe rí n tá à ń pè ní adoption? Adoption òun ni wípé
Má shift to adoption for now. À ń bí yín ní ẹjọ́, ẹ kọ́kọ́ go back to the first point. Ẹ má run away to adoption.
Mo ti wá dáhùn rẹ̀.
Mo kàn fi make a point ni because ẹ lè sọ pé ẹrú dàbí ọmọ sí yín.
Mo ti dáhùn. Mo ní stylishly Islam ní kò ṣẹrú dọmọ.
Ẹ ní sùúrù, ẹ̀sìn tí kò jẹ́ kẹ́ ẹ adopt ọmọdé kẹ́ fún ní surname yín, ẹ lè wá sọ pé ẹrú jẹ́ ọmọ sí yín. Ẹ má lò yẹn, ẹ má lo language yẹn. Ó contradict belief yín.
Ẹ kọ́ ẹ wá jẹ́ kí n ṣàlàyé àárín yẹn. Islam ṣe rí ọ̀rọ̀ ká máa adopt ẹ̀, ṣé ká bọ́ síbi yẹn àbí ká sì tún wà níbi àkọ́kọ́?
Oh fuck.
Rárá o, ẹ tí ì yanjú kan tó fẹ́ bọ́ bò mí.
Ẹ tí yanjú kan.
Èmi ti yanjú ẹ̀. Mo ní Islam àdìtì wà tó wá direct pánàbí ní ẹrú tó o bá rà o, ní tó bá ń jẹ ní kó máa jẹ, ẹ̀wù tó bá ń wọ̀ ní kó máa wọ̀, tó bá rán iṣẹ́ kó ràn lọ́wọ́.
Ẹ̀yin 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 ṣéèkì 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 ó yẹ kí wọ́n ó yẹ kí wọ́n fún yín, ó yẹ kí wọ́n fún yín ní àgbà jọ́ǹpà. Ẹ jọ́ǹpù ju táńdálẹ̀ lọ.
Ṣé mo ti wá dáhùn yẹn àbí mi ò tí ì dáhùn rẹ̀?
Kangaroo.
Ẹ dáhùn náà, mo ti fún yín ládìtì nísìnyí pánàbí ní ẹrú tó o bá rà o àbí ẹrú tó o bá ní, ní tó bá ń jẹ ní kó máa jẹ.
Mo ń bí yín, mi ì sọ pé bó ṣe ń treat ẹrú, ẹ̀yin ń sọ conditions, ẹ̀ ń sọ pé nǹkan tẹ́ máa ṣe fẹ́rù yín nìyí, mi ì bèrè yẹn. Mo ní can you have slave?
Ẹ wá mọ reason, ẹ mọ reason.
Ẹ jọ, Ọbaṣọlá, Ọbaṣọlá, ṣé question mi difficult ni? Ṣé mo pé ọkọ́kọ́ ní rárá? Nísìnyí wọ́n sọ pé you have to treat them as if they are your child.
Nígbà wo mo sọ pé rárá?
So ṣé ẹrú wà permitted nínú Islam?
Ẹ fọ́ ní ìrẹ́bí ní ìlọ. Nígbà wo mo sọ rárá?
Sheikh,
No.
Sheikh,
Yes ma.
can you have ẹrú in Islam? Yes or no?
Ó ti dá yín lóhùn. Mo ní o lè ní torí pé mo dẹ̀ ti kọ́kọ́ dáhùn ìbéèrè yẹn láti pilẹ̀.
Thank you.
And then it has been eradicated. Wọ́n ti abolish tó ń jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ ni.
Tipẹ́ látàrí ànábì ni.
Irọ́ ni. Irọ́ ni.
Ó dá, ẹ jẹ́ wá fún yín lọ́nà tó fi abolish ẹ̀.
Sheikh, Sheikh,
Ẹ jẹ́ fún yín lọ́nà tó fi abolish ẹ̀. Ọ̀nà tó fi abolish ní tá à ń pè ní
mo gbádùn yín. Let me see your picture.
Ẹ kálẹ́ o.
And you are handsome man.
human on earth to
Ẹ kálẹ́ o.
Wọ́n ń pa
abolish ní tá à ń pè ní òwò ẹrú.
Ẹ kálẹ́ o.
Òun náà ni Prophet Muhammad.
Ẹ kálẹ́
Lẹ́yìn ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ kan Abraham Lincoln of America.
Ṣé ẹ kí ń gbọ́ tẹ bá ti ń sọ̀rọ̀ ni wọ́n ní ẹ̀ka alẹ́, ẹ dákẹ́.
Bẹ́ẹ̀ gbọ́ mi.
Bàbá wa ń kí wa, ẹ jọ̀ọ́.
Ẹ kálẹ́ o.
Ẹ wò ó, tó bá ṣe pé ẹ bí akìnfẹ̀ kan bọ́lẹ̀ torí
Ẹ káàbọ̀ sà.
Ẹ kálẹ́, má ì bọ́lẹ̀ o.
Ẹ bọ́ńlẹ̀, kí lẹ̀ ń sọ náà? Ọ̀rọ̀ rán ọ̀rọ̀ rádaràda náà kọ́ lẹ̀ ń
Ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ yẹn
Can you imagine?
sọ lẹ́nu.
Ẹ má ì lọ. Ẹ má ì lọ sà.
Èmi mò ń sọ̀rọ̀ nínú.
Ẹ kàn answer, mo rí pé ti answer Allah's wife wípé bẹ́ẹ̀ ni.
Ẹ má Ẹ má ì lọ.
So bẹ́ẹ̀ ni tẹ́ wá sọ yẹn, àwa ní the reference lérí rẹ̀. Ẹ dẹ̀ ni wọ́n ti demolish ẹ̀, so wọ́n ti eradicate ẹ̀. So níbo ni wọ́n ti níbo ni wọ́n ti eradicate rẹ̀?
Wọ́n ti abolish ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ti abolish ẹ̀. Abolish la máa ń lò.
Ẹ̀ abolish ẹ̀.
Ẹ kálẹ́.
So níbi tí wọ́n ti So níbi tí wọ́n ti ṣe
Wọ́n ti abolish ẹ̀ àbí abolish.
Wọ́n ẹni àbọ̀ intonation Africa ni.
Abrogate.
Níbi tí wọ́n ti ṣe, so ẹ fún wa ní evidence rẹ̀, so
Abolish.
Abolish.
everything ló lè máa lọ. Allah's wife.
Ó yá, evidence, ẹ fẹ́ evidence? Ẹ fẹ́ evidence? Hello, ṣe ẹ fẹ́ evidence tí mo sọ?
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Evidence náà làdìtì tí mo mú wá pé n tó bá ń jẹ kó máa jẹ, n tó bá ń wọ̀ ní kó máa wọ̀.
Hadith kí ni?
Hadith kí ni? Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ àwọn nọ́mbà tẹ máa ń pè é náà fàtí
Hadith wo?
Ẹ sọ èyí tó jẹ́.
èmi kéwú lèmi há ẹ lè kọ́ online, èmi ò mọ gbogbo àwọn hadith kìíní rẹ̀.
Ah, ah.
Fàtí mú mímọ ìtàìmù.
Ṣé súnà mu ẹ ṣé sọyí Muslim ni?
Sọ̀yíhù Bukhari wà Muslim, méjèèjì ló wà.
Ta ló fi ẹdún náà, ẹ má bínú, gbogbo ilé ò ṣe ta ló fi yín jẹ sheik náà?
Ẹ ok.
Like, kí ni qualification tẹ máa ń dé kó tó di pọ́n lè fi yín jẹ sheik? Because mi mọ̀ béèyàn máa ṣe sọ pé òun jẹ́ sheik, like bí èèyàn tó ṣe, ẹ má bínú o. Wọ́n dẹ̀ béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ lẹ́ẹ̀mọ nọ́mbà ẹ̀ mọ̀ kí ni kí lẹ máa, like, ibo lẹ máa ń dé náà kó tó máa sọ pé ẹ jẹ́ sheik? Gbogbo yín, ajá ń jẹ́ sheik, ẹranko ń jẹ́ sheik, màálù ń jẹ́ sheik, gbogbo yín kàn ń jẹ́ sheik kiri gbòòrò.
Aláìní obìnrin tẹ wà lórí platform yìí ò lẹ́kọ̀ọ́, Ọlọ́run. Ẹ ní ẹ̀kọ́.
Àáfà àáfà, lẹ́ẹ̀kan tẹ bá fẹ́ béèyàn kan sọ̀rọ̀, ẹ má kó gbogbo obìnrin
Torí mi mọ mi mọ sheik sheik tẹ jẹ́ ẹ mọ̀.
Gbọ́n tó ń sọ.
Kí ni ìtumọ̀ sheik tẹ́ ẹ jẹ?
Èèyàn tó ní ìyàwó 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 tó kọ yìí obìnrin ẹni respect ju gbogbo
Kí ni ìtumọ̀ sheik tẹ́ ẹ jẹ tẹ́lẹ̀ máa tẹ́lẹ̀ máa nọ́mbà yìí? Kí ni ìtumọ̀ sheik
Ẹlẹ́jẹ̀ sheik, wọ́n béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ lè sọ.
yín lọ tẹ́lẹ̀ yòókù yóò tiẹ̀ ó tiẹ̀ tó ń sọ̀rọ̀.
Wọ́n lẹ jẹ́ sheik, kẹ pé nọ́mbà jáde ṣe ẹ lè pè.
Ta ló fi ń jẹ sheik?
Ta ló wá sọ yín? Ta ló wá fi yín jẹ sheik? Kí ni qualification tẹ fi jẹ́ sheik tí gbogbo yín jẹ́ sheik kiri gbòòrò?
Ó yà dárúkọ àgbà
Ẹ́
Ṣéèkì Ṣéèkì, ṣéèkì.
kó sọ ibi tó wà ní.
Ẹ jọ̀ọ́, Mr Prince, ẹ bá wa mute.
Ẹ káalẹ́ o, gbogbo ilé o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣá.
Wọ́n ní wọ́n wọ́n ní kẹ́ pé nọ́mbà yẹn, sọ pé ẹ mọ nọ́mbà sórí ẹ̀dẹ̀ ń jẹ́ sheik.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ wo, ire ire o.
Sheik má ì lọ o.
Ó yẹ kẹ́ fún aládìsí yẹn náà kẹ́ tó lọ at least, so àwọn ọ̀rọ̀ tẹ́ sọ á lè gbà gbọ́.
Ẹ má ì lọ, ẹ má ì lọ Sheik, ẹ má ì
So á lè gbọ̀rọ̀ yín gbọ́, so Àníkà ọ̀rọ̀ yín kún irọ́, so á lè mọ̀ wípé Islam ní kẹ́ máa tọ́jú ẹrú yín, sọ ẹrú rẹ̀ dọ́mọ dọjọ́ kó dọ́mọ ìyá rẹ̀, so ẹ fún wa lẹ́fídẹ́ǹsì ẹ̀ sà.
Ẹ gbọ́ Yorùbá rẹ̀ ṣe rí àwọn kìnnì kan wá ẹ̀ ń fáwọn èèyàn aláyà àti explain torí ní tẹ́yìn fẹ́ sọ, ẹ fẹ́ hún yàn mẹ́gbẹ́ yẹn, òun lẹ máa dẹ̀yàn sí.
Ẹ eegun eegun lèmi sọ fún yín yẹn. Eegun.
Kò dẹ̀ possible, kò possible. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n wá ṣàlàyé nípa ọ̀rọ̀ adoption.
Ok, ẹ fẹ́ jẹ́ ẹ ní sùúrù, ẹ fẹ́ jẹ́ Ẹ ní sùúrù, ṣé ẹ fẹ́ jẹ́ ká rún yín mẹ́gbẹ̀ẹ́?
Ẹ jẹ́ n ṣàlàyé Ẹ jẹ́ n ṣàlàyé ọ̀rọ̀ nípa adoption.
Ẹ ní sùúrù Sẹ́yìn ọ̀fẹ́ jẹ́ ká rún yín mẹ́gbẹ̀ẹ́ ní ẹ jẹ́ á rún yín díẹ̀ dákun.
Ẹ ṣe máa ń rún mi lẹ́gbẹ̀ẹ́ lórí tí mo mọ̀ tó dá mi lójú.
Ẹ jẹ́ á rún yín díẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á rún yín díẹ̀, ẹ dákun, ẹ dákun.
Ẹ fẹ́ mọ fi làákàyè mi ṣeré ni. Kò possible. Olówó Èkó ẹbí ó mẹni tó ń bá yín sọ̀rọ̀ náà. Èmi àti olówó Èkó àti ọlẹ́ǹkata wọ́n pọ̀ tán.
Ẹ̀yin ní
Àá, kí ló ń ṣe gbogbo ẹ̀yin tẹ́yìn kan ò yí ẹ̀yin ò ní mímọ̀? Àwọn olówó Èkó àtàwọn tó jọ tiẹ̀ tó ń pride.
Èyí kẹ́ ti embarrass ara yín already here. Ẹ kọ́kọ́ sọ pé kò sẹ́rú nínú Islam o.
Of course na àwọn ìyá yìí ló bí mi nù náà.
Ẹ wá sọ pé àbẹ̀ṣe máa treat wọn nìyí o.
Ẹ mọ ohun tó ń bá mi sọ.
Ní mímọ̀ tẹ́ ẹ̀ mọ̀ àdìtì tẹ́ ẹ̀ mọ̀
So ṣe ẹ fẹ́ gbọ́ kí n ṣàlàyé àbẹ́ ẹ̀ nídìí kí n bọ́lẹ̀ kí n ṣàlàyé ọ̀rọ̀ ẹrú ọ̀rọ̀ ọmọlábí.
Champion fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí champion bá wọn sọ̀rọ̀.
Wọ́n ní kẹ́ ẹ fún wa ní nọ́mbà.
Big Joes, Big Joes, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ bá mi mute, ẹ jẹ́ kí bàbá wa champion bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ mute. Ètò insult àwọn obìnrin yẹn ti tó. Ó ti dájú wípé wọ́n máa ń gbá ìyàwó wọn létí inú ilé ni, wọn ò ní regard fún ìyàwó.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o, ẹ káàsán o.
Ẹ ǹlẹ́ o.
Mo kí gbogbo ilé o, mo kí bàbá wa Sheik Kẹ́mi Ọláògùn, ẹ rà sà, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o. Ẹ̀mí ọlá tí ń ogún o.
Àmì àṣà o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣẹ̀ṣẹ̀ ń tají ni láti wọnú kí lorúkọ ẹ̀. Ìyá wa, níbo lẹ bá ọ̀rọ̀ dé? Torí mo rí i pé Sheik ti fẹ́ máa bú yín, ẹ ti fẹ́ máa tahùn síra yín díẹ̀díẹ̀.
Allah wa àti aláṣẹ ìyàwó Allah náà jọ ń sọ̀rọ̀, but wọ́n ṣe jọ ń sọ̀rọ̀ náà ń ta bá obìnrin tó ń ṣàǹbù wa. Àwọn obìnrin ló rògò, wọn fẹ́ rí mi obìnrin látàn. Wọ́n ti ní kán má àlá obìnrin kó wá sí platform yìí mọ́, torí àwọn ló ń wò sí ẹ̀.
Kò wá sí bá a ṣe fẹ́ ṣe ilé ayé tí ò ní sóbìnrin ń bẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tá a ṣàwòrò, ibikíbi tá a bá wà tí ò bá sóbìnrin ńbẹ̀ ò lè dún. A kàn gbọ́dọ̀ máa manage ara wa díẹ̀ díẹ̀ ni. Ìbéèrè tèmi fẹ́ bi Sheik ni wípé àwọn wo ni wọ́n pa ẹrú yẹn, àwọn wo ni wọ́n parẹ́? Ṣé ń dẹ̀yìn ìgbà yẹn wọn ò dẹ̀ ṣẹrú mọ́? You are free to say anything. Fast ni. Ẹ máa gbọ́ sọ ègún tí èèyàn bá dárúkọ ibì kan, ẹ ṣe ní sùúrù. Tí èèyàn bá dá ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà.
Mo fẹ́ fún yín nọ́mbà rẹ̀ náà ní kẹ́ fi lè bá a mọ̀.
Tí èèyàn bá sọ pé kinní kan wà nínú Suratu Baqara, ó máa mọ ááyà tó wà. Gbogbo àwọn kinní yìí ni wọ́n máa ń ní numbers tiwọn. Tẹ́ ẹ̀ bá lè sọ lóyìnbó, ẹ sọ ní Lárúbáwá. Bàbá wa kan wà bí a tu wọn á dẹ̀ lọbẹ̀, á dẹ̀ ká. Ṣe rí ojú ayé ti kọjá kákan máa sọ kankan fẹ́ nìkan. Anyhow, these people need evidence. I can't I don't
Ó dá, ẹ lọ wo hadith, ẹ lọ wo hadith 188 Bukhari.
Ó yẹ bá wa gbé jáde sà. Ẹni tó bá ń bá wa gbé nǹkan jáde kákàkáwò.
Al-Adab al-Mufrad lil Bukhari.
Interpretation máa wà ńbẹ̀. Ẹ jọ Big Joes, ẹ jọ sá, ẹ bá wa gbé kinní yẹn jáde.
Kí náà pé Bukhari 188.
Al-Adab al-Mufrad. Oh.
Gbogbo yín ẹ máa rẹ́rìn tó bá rí àdìsí.
one eighty eight àbí kílẹ̀ pé? Ṣé 188 lẹ pé àfa?
188 ẹ. Orúkọ tírà Al-Adab al-Mufrad 188 Bukhari.
Wọ́n kàn choose random number tó wọ́n choose random.
Mi ò choose random number. I choose random.
Ó yẹ ẹ̀ka Ẹ̀ka síta ẹ̀ka.
Hello.
Ẹ bá wa kà á.
Ó yẹ kẹ́ ẹ bọ̀.
Ta ni fóònù vibrate? Ṣèyí kẹ́ bá wa
Fóònù mi ni ìmọ̀ tó ń pè mí jáde.
Ẹ jẹ́ nǹkan tí kìíní sọ. Ó ní the prophet asked for a tumbler containing water and washed both of his face, his hands and oh, Big Jose, Mama Ejo, background noise. Only the prophet asked for a tumbler containing water and washed both his hands and face in it, and then threw a mouthful of water in the tumbler and said to both of us, Abu Musa and Bilal, "Drink from the tumbler and pour some of its water onto your face and chest." Ṣé rí pé choose random number nìyẹn? Ọba Ṣọlá ìjọ ṣé lè match nǹkan tó ń back up?
Kò tiẹ̀ lọ rárá.
Àgbà
Ṣèyíkì. Àgbà bọ́là.
Bóyá bánàbì ṣe fọwọ́ yẹn ló ṣe dànù. Ó da ẹrú nù.
How much is money?
Àgbà random.
Ṣe Sheik máa mọ wọ́n máa mọ tẹ́tẹ́ ń play bí.
Premium or nothing. Kérékéré bú.
Sheik, ẹ máa ń play tẹ́tẹ́ àbí? Sheik, ẹ jí ìsàlẹ̀ wò, wọ́n ti fún yín nọ́mbà, ẹ sáré jí comment section wò.
Ní bàbá kẹpẹ́.
Random ni, very random. Ẹ jọ Sheik, ẹ bá wa tap ní comment section. Not everybody should call themselves Sheik.
Ṣéèkì, mo ti sọ ṣéèkì mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Ó dà, ẹ ń gbọ́ mi, ẹ gbọ́, ẹ farabalẹ̀.
Ṣéèkì, ẹ̀yin lẹ gbọ́ tèmi.
Ó dà, ṣẹ́rí ẹja ṣe báyìí.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ìyàwó àlá lẹ fẹ́ lọ pàdé.
Ẹja ṣe báyìí. Ṣẹ́rí kéwú lèmi ké. Èmi ò kàwé. Wọ́n wá jẹ́ tiẹ̀ easy fún yín. Ẹ kọ pé hadith that states how we should treat our slave. Á gbé wá fún yín automatically. Èmi há hadith yẹn automatically.
Ṣáwa la fẹ́ bá yín wá yẹn náà bẹ́ẹ̀ ló máa wá. Ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ defend? Ah, ah, ẹ fọ́n ni o.
Ṣẹ́yìn ò fẹ́ kà á ni?
Máa yín fọ́n ni gan Sheik.
Prophet asked for a tumbler containing water and washed both hands and face in it, and then threw a mouthful of water in the tumbler.
Ta ló fi ń jẹ Sheik náà? Ta ló fi ń jẹ Sheik náà? Mo ní interest èèyàn tó fi ń jẹ Sheik.
Before you come out, before you come out and be defending something, you must or you ought to have gotten some evidence, concrete one. Torí pé gbogbo bí àwọn tá à ń sọ̀rọ̀ ń bí báyìí, a lé ní one point something million àwọn tó ń gbọ́ nǹkan tá à ń sọ yìí. So ẹ ṣe sùúrù. Everybody ló ní right láti sọ̀rọ̀, but with solid evidence. Ṣé ráwa tá à ń sọ̀rọ̀ yìí sì kéré o. Àwọn àrọ́mọdọ́mọ kan ṣe ń bọ̀ tó jẹ́ pé wọ́n máa query a lot of facts tí àwọn èèyàn mú wá láyé àtijọ́. Kò sí anybody tó pa òwò ẹrú rẹ́ nínú ẹni ẹ̀sìn kankan tí wọ́n mú wá fún wa. Till today we are still inside the slavery. Sheik, mo ní question fún yín lálẹ́ yìí o. Ṣé ready láti dá mi lóhùn?
Ṣéèkì, wọ́n lọ bá Gọ́gùn sọ̀rẹ́.
Okay. Sheik, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Hello.
Rárá bàbá.
Ẹ rí, ẹgbọ́n mi. Tó bá ṣe pé ẹ fẹ́ kémi ka kéwù rẹ̀ fún yín, kéwù rẹ̀ wà nílẹ̀. Àdíìsì yẹn ànábì ló abolish.
Ẹ sọ fún wa tẹ bá ti kà á, wà máa kà á ní English.
Ẹ àdìtì wo náà ló wà náà ní kẹ́ sọ pé ká wà ẹ̀yin lè ka kéwú ẹ̀.
English ẹ máa fi wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n gbé kéwú yẹn sókè.
Sheik, ẹ sáré jí comment section wò.
Ó yá, ẹ ka kéwú yẹn.
Ẹ sáré jí comment section wò. Comment section, wọ́n ti ń drop ẹ̀ fún yín, ẹ sáré jí wò.
Ṣéèkì ò mọ túmọ̀ tán máa sọ fún mi pé
Ta ló fi máa ta ló fi wọ́n ṣe Sheik gan?
Méjèèjì ni mo gbé wá náà.
Ta ló fi ń jẹ Sheik?
Méjèèjì ni mo gbé wá. Sheik, English àti kéwú, ẹ wá ṣe Lárúbáwá yẹn.
Ṣéèkì wọ́n sọ fún ṣéèkì pé wọ́n ní wọ́n máa ṣéèkì ẹ̀dẹ̀ tí ń sọ tẹ́lẹ̀ ẹni ẹ̀ fẹ́ jẹ́ kán rún yín lẹ́gbẹ̀ẹ́ o.
Ta ló fi Sheik jẹ Sheik náà?
Ẹ jẹ́ kán rán ẹ̀dẹ̀ tí ń sọ pé ẹ fẹ́ jẹ́ kán rún yín mẹ́gbẹ̀ẹ́ o, wọ́n ti wá fẹ́ rún yín mẹ́gbẹ̀ẹ́ báyìí o.
Ẹ rún mi lẹ́gbẹ̀ẹ́. Ẹ rún mi lẹ́gbẹ̀ẹ́.
Yẹn Sheik, alẹ́ mi ní question fún yín sà.
Ẹ jọ̀ọ́, ṣe yí kẹ bá wa kà á náà, we are waiting.
Ẹ Ẹ kàn lè máa béèrè question lóríṣiríṣi. You a máa yanjú nǹkan ká tó mú kan ni.
Ẹ sì dáhùn.
Ó dá ní ìsìn, mo sọ kíní kan fún yín, mo lórúkọ tíra àti kíní yẹn wá, Al-Adabul Mufrad ló ń pè. Báwo mo fẹ́ ṣàlàyé yẹn fún yín? Ẹ nínú Al-Adabul Mufrad yẹn wá ní ẹ̀mí ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣàlàyé fún yín.
Ẹ type ẹ̀ sí comment section.
Bá ní kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣàlàyé ní tẹ́mi dá mọ̀ lèmi sọ yìí.
Ẹ type ẹ̀ sí comment section. Ẹ type ẹ̀ sí comment section.
Ẹ́ ṣé ní kéwà bí?
Ẹ type ẹ̀ sí comment section.
Mi màmá fẹ́ bá yín gbé wá ni.
Wọ́n tẹ́ ẹ sọ yẹn, ẹ type ẹ̀ síta, wọ́n máa type ẹ̀ jáde.
Ó yẹ kẹ́ gbé nǹkan yín wá fún alára yín lójú ẹsẹ̀ ni.
Kí lẹ pè é?
Al-Adab al-Mufrad hadith.
Network yín gan wá mú fraud lọ́wọ́.
Sheik Google, Google Sheik, Google is your friend.
Ẹ rí very soon, àfa máa ẹ rí very soon, ṣé kì í máa júbà ewúro láìpẹ́ yìí.
Kárí òjò èwòrò.
Wọ́n lè fẹ́ júbà ewúro.
So kókó ọ̀rọ̀ tèmi, Ànábì Muhammad ó ti abolish táǹkì olówó ẹrú. Tó bá ṣe pé ẹ fẹ́ kọ́ lẹ́ẹ̀tọ́, ẹ̀yin náà lọ wà fúnra yín.
Ee.
Kéwù rẹ̀ mo ti sọ fún yín. Orúkọ tíra òun ni Al-Adab al-Mufrad.
Ee.
So khalas.
Muhammad Muhammad ṣòwò ẹrú tó fi kú ni.
So now kò sí reference nínú Sahih Bukhari, kò sí reference nínú Alukurani, kò sí reference nínú.
Bàbá mi Ọbaṣọlá, ṣé kìí ṣe pé ànábì ṣòwò ẹrú tó fi kú ni?
Ah, àìmọye.
Adabul Mufrọ́dù yẹn, èmi ti débẹ̀. Ó yá, verse kíni sà? Gbogbo ẹ̀ ló máa ń ní verse títí ẹ̀. Èmi ti débi Adabul Mufrọ́dù, ẹ fún wa ní nọ́mbà tó wà, èyí tẹ́ ẹ sọ yẹn. Ẹ dẹ̀ sọ fún àwọn tó gbà wá.
Samuel, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ jẹ́ advice gbogbo èèyàn. Ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn mùsùlùmí yìí, ẹ má follow everybody tó ń pera wọn sheik o. Ṣe rí pé show yìí ó ti expose a lot of people. Not everybody that calls themselves sheik is a fucking sheik. Sorry, champion.
Okay. The meaning of sheikh means an elderly person and nothing more.
Sheikh arúgbó mà ní jẹ́ bẹ́ẹ̀.
Àgbàlagbà ni, kò sí nǹkan kan tó attach mọ́ religion nínú sheikh. Sheikh means ẹni tó ti ewu lórí, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ experience of life. Ó tán. It does not have anything to do with anything.
Ní mo wí tẹ́lẹ̀, oníṣèkì máa tó júbà ewúro.
Sheik ti júbà eworo.
Ah, ah.
Wọ́n náà máa júbà eworo.
Sheik ti júbà eworo.
Ó ní ta ló ń júbà eworo, bóyá kò mọ̀ túmọ̀ ẹ̀.
So kó má rò orí ayélujára ti ju gbogbo eléyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé àwọn àáfàá tó jiná